Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ṣe understand? Iye tó bá gbà ní o, ohun tẹ́mi fẹ́ ṣe náà lẹ́sọ̀ yẹn o.
Ẹ kò sí kó tá a fẹ́ gbà ní pé kó máa escalate, kó máa escalate, kó máa escalate. Gẹ́gẹ́ bí first caller ṣe sọ, ẹ̀yin náà wò nínú gbogbo àwọn tó sọ pé àwọn ṣe charity, lóòótọ́ Àgbàlá Gabriel lè gé nínú ẹ̀, but a sì rí àwọn iṣẹ́ ọ̀kan tó ṣe síta. A lè máa claim pé Muyideen o kò lọ bá Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel lórí tó pé ó fẹ́ jẹ́ pé Àgbàlá Gabriel ti jáde níta, ẹni tó sọ síta pé à ẹ̀yin èèyàn gbà mí o, nǹkan tí eléyìí tó fi nà Muyideen yẹn, ó rán ìgbà pátákó lọ.
Gbogbo alamọ̀.
Ó apologize lórí kí ló dẹ̀ tó sọ nígbà tó rí ọdún wà ń bẹ̀. Tó bá ti jẹ́ pé wọ́n fẹ́ káwọn èèyàn sọ ni, ó yóò tó bá yẹ pé ó ní ìdí fún compensate Muyideen fún gbogbo ṣe nà án, ẹjọ́ resolve ẹ̀ internally. Eléyìí tó máa kàn máa fi sọ̀rọ̀, tá máa fi jà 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 jà, kò síbi tó gbé wa dé. Àgbàlá Gabriel sì lè ní benefit tó máa ṣe fún Muyideen, Muyideen sì lè ní benefit tó máa ṣe fún Àgbàlá Gabriel in future. Woman tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, ọjọ́ tí mo wà lórí show Ìyá Àbàdàn, níjọ́ tí Ìyá Àbàdàn sọ, èmi mọ̀ pé woman yẹn ló máa sọ̀rọ̀ síta. Ìgbà míì náà a máa máa ṣẹra wa, a dẹ̀ máa máa forgive ara wa. Tí ò bá ti la ẹ̀mí lọ, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Tí ò bá ti la ẹ̀mí lọ, ẹ mo dẹ̀ bẹ̀ mọ́mì wa, ẹ má bínú, ẹ má bínú sí lẹ́gbàá ọ̀rọ̀ ọmọ mi ní lẹ́gbàá ọ̀rọ̀. Ẹ jọ̀ọ́ ń tó lọ́lọ́, ẹ má bínú, ọmọ yín ni. Ẹ mọ̀ pé àwọn ọmọ wa sí ìgbọ́n kékeré kékeré báyìí ló máa ń ru wọ́n nú. Ẹ má bínú, ìyá mi.
Máa gbà méjèèjì náà. Lẹ́gbàá máa apologize, lẹ́gbàá ìṣọ̀mọ bẹ́ẹ̀.
Ọlọ́run àdúró ti gbogbo wa lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀, àní kọsẹ̀. Ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú. Ẹ ṣe ń ta ìpàgọ́ yìí ní méjì ẹgbẹ́ yìí dàbọ̀ pé ẹ̀yin ni ẹwà influential, ẹ náà àwọn èèyàn sọ̀rọ̀, gbogbo ọdún sọ̀rọ̀ àdé káàkiri, ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń bá wọn sọ̀rọ̀.
Bá wọn sọ̀rọ̀.
Ẹ bá wa yanjú ẹ, ẹ jọ̀ọ́ tó lọ, kò sí kọjá fẹ́ gbà ní wàhálà.
Lẹ́gbàá gan ọmọ ẹni tó sọ̀rọ̀, ó tí bá sọ fún náà, ó máa mọ ẹni tó sọ̀rọ̀ ẹ̀bẹ̀, kò mọ wọn ni.
Ọmọ mi lẹ́gbàá máa gbóhùn mi níjọ́ mọ̀, ọmọ mi ní, ẹ jọ̀ọ́ má bínú.
Kò sí problem, sir. God bless you, sir.
Ẹ jọ̀ọ́ ìyá mi. Ok, ẹ ṣé gan sir, God bless you.
Lẹ́gbàá ò tí lẹ́gbàá ò lè. Ọmọ wa ni, bàbá wa ni, àbúrò wa ni, gbogbo ẹ̀ ló jẹ́ lọ́dọ̀ wa. So kò ń ṣẹni tó ń bínú rẹpẹtẹ. Mọ́mì tó ń kọlù yẹn náà, tí bá ti ń ṣe birthday, àwọn ẹlẹ́mọ̀rí tó máa ń gbàdúrà yẹn, èèyàn Ọlọ́run ni wọ́n. So bọ́n kàn ṣe bó ṣe wá ní àṣẹ́tù yẹn lágbára Ọlọ́run, Ọlọ́run á fún wa ṣe pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run á fún wa ṣe. You understand? So ẹ jẹ́ kí n kọ́ lẹ̀ ní ká bọ́ sí ṣá máa lè ṣe tàwọn méjì tó kù báyìí. A máa ti lo bí 2 hours bí ẹ bá rà máa ń.
Ẹ kú ọjọ́ mẹ́ta, sir.
Ọjọ́ kan pẹ̀lú.
Ẹ kú ètò.
Àwa nìyẹn o.
Yes sir. Mo fẹ́ sáré dá sí ọ̀rọ̀ yìí díẹ̀ yìí sir.
Wọ́n ń gbọ́ yín mà.
Yes sir. Inú mi dùn pé mummy Olúṣọlá pè wọlé. Ṣé àmọ̀ kó ti ṣe díẹ̀ tí mo ti ń pè kó tó di pé wọ́n pè wọlé.
Bẹ́ẹ̀.
Ṣé rí bẹ́ẹ̀ mi ṣe rí ọ̀rọ̀ yìí sí? Wọ́n ti try àti parí ìjà yìí lẹ́yìn kó tó di pé ó escalate. Ẹni tó máa ń follow Madam Olúṣọlá, wọ́n máa ń sọ wípé ẹ dákẹ́, ẹ má jẹ́ kí wàhálà yìí kó kọjá jù yẹn lọ. Bọ̀ àwọn tí wọ́n fẹ́ tójú ti Àgbàlá Gabriel or whatever, àwọn ló ń jẹ́ kó escalate, àwọn ló ń jẹ́ kí ọ̀rọ̀ yìí kó túbọ̀ lọ. Kò yẹ ní Ìyẹn number one.
Ó yé mi.
Ṣé rí number two, kò síbi kankan tán nínú Àgbàlá Gabriel lọ́jọ́ tí Oríyọmí tó interview rẹ̀, kò ẹ́gbà tó wípé ó fi owó wedding pàtẹ́tẹ́ o tó mi mo ti bá gbọ́ yẹn sí o. Kò ẹ́gbà sọ wípé ó ní owó tó lọ ta tẹ́tẹ́, kò ní owó wedding tó nǹkan kú ló fi lọ ta tẹ́tẹ́ o. Tó ìyẹn kán jẹ́ kí kán má tó fi ìyẹn fa wàhálà míì, kò yé yín, because etí tó bá gbà lọ kò ó lè má gbọ́ àbọ̀. So ìkejì, tẹ́rí máa tó pè lẹ́ẹ̀kan tó ń pe Muyideen ní ẹranko, ìyẹn ló bí mi nínú jù. Kò yẹ ní nǹkan tí mo sọ.
Ẹja gbàgbé yẹn.
Irú ọkùnrin yẹn tí ọkùn ẹ̀ bàbá ọkọ mi ẹ̀jẹ̀ sọ̀rọ̀.
Ẹja gbàgbé.
Tẹ́rí irú máàlì yẹn, you can tell that àwọn gan irú wọn náà lu driver ṣeré, irú wọn náà lu ìyàwó ṣeré.
Ẹja fà wọ́n lẹ̀.
Wípé wọ́n ṣe anything, wípé everybody ṣe anything small lẹ́gbẹ̀ẹ́ wọn, èèwọ̀ àwọn fún irú wọn ní oppressor. Kò yẹ ní nǹkan tí wọ́n sọ. You don't need to call somebody animal or you don't need Ni bóyá náà nìyẹn ò rí ẹ̀yìn Muyideen ni. Kí ni Muyideen bá ṣe? Ó ní pé ẹranko ni ó sì dá kan sí ìtẹ̀lé ẹranko. Ẹja gbé tí èsì kúrò lọ. Ẹni tó pera ẹ̀ ní pásítọ̀. Why would you do that for another human being? Ẹ wá sọ wípé ó hùwà ẹranko ni. Bí mọ́mì yẹn ṣe sọ, kò sẹ́ni tó wà níbẹ̀, kò sẹ́ni tó mọ nǹkan tí Muyideen ṣe. But ẹgbẹ́ kọ́ ni lílù.
Bẹ́ẹ̀, mistake ni.
Gbogbo nǹkan tá à ń gbọ́, tá à ń sọ, bó bá ní ká bu wa kúlẹ̀kúlẹ̀, bó bá jẹ́ lóòótọ́ ló bẹ́yàwó èsì. Ìkanra wípé ẹni tí mò ń gorí ẹ̀ ló tún gorí, òun ní Àgbàlá Gabriel fi ń sùn pẹ̀lú ẹ̀. Kéèyàn má jẹ́ rújú sí rújú bá ní, there's a lot of things lórí ọ̀rọ̀ case Àgbàlá Gabriel. I don't hate him o, I used to follow him a lot. But bójú bá ń ṣe pin, ẹja yọ ká fi wọn ojú ojú. Ẹ má jẹ́ káwà bias, nǹkan tó ń jẹ́ kí Nàìjíríà wa kó tòrò nìyẹn. Ẹ make point kan, ẹni tó bá jẹ́ pọ́nmọ lówó ní Muyideen, tí èèyàn kan lè ṣe bẹ́ẹ̀.
Ah, kò sí ní máa bẹ̀rẹ̀ lójoojúmọ́.
School lásán táwọn máa ọmọ wa lọ. Òbí wọn ló lè fọwọ́ sọ̀yà wípé inú máa dùn sí wípé ẹ tíṣà yẹn, ọmọ òun hùwà ẹranko ni tíṣà òun ṣe lu ọmọ òun bẹ́ẹ̀ yẹn. Òbí wo ni inú ẹ̀ máa dùn sí? Ẹ já fi ọ̀rọ̀ ṣírò ara wa yò.
Tó ìyá ọ̀rọ̀ nìyẹn.
Ẹ má dá máa sùn sọ wípé torí bá wà ní social media, kò sẹ́ni tó lè rí wa. Ọlọ́run wò wá náà. Ìgbà tí wọ́n béèrè nǹkan lọ́wọ́ Àgbàlá Gabriel pé Muyideen sọ báyìí, he never utter any word pé ah, irọ́ ni o, òótọ́ ni o. And they say silence speak louder than words. Tó bá ń dá sọ̀rọ̀, ẹja mọ bá ṣe máa ṣe. Kàkà bẹ́ẹ̀ ká kúkú má pè wọlé. Kàkà bẹ́ẹ̀ ká kúkú má type. Just listen. Instead of making it worse. So nǹkan tí mo fẹ́ dá sí kò nìyẹn lọ sà.
Ẹ ṣeun, ẹ ṣeun.
God bless you.
God bless you. Ìgbà sáré pé ẹ̀kọ́ lò sí o. Ń bọ́lá ẹ̀kọ́ lò sí o. Hello. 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 Ah, network yóò. Hello. Àlàáfíà ni. Yes, sir.
But ohun tí mo fẹ́ kí gbogbo èèyàn understand tó yẹ kí wọ́n kọ́kọ́ wò, ohun tó kọ̀ sí problem yìí ní tẹ́tẹ́. Ọ̀dà náà ẹ̀ ń sọ pàtó everywhere. Ṣé ẹni tí wọ́n ń dáwọ́ fún, ṣé ẹni tí wọ́n ń help tóun ló ń ta tẹ́tẹ́? If they are talking in ẹranko, I'm very for that. But the way tóun fi ń behave, it is a good fún èèyàn tí wọ́n ràn lọ́wọ́ ẹ̀yìn òṣè yẹn.
Ẹ jẹ́ kí n kọ́kọ́, ẹ má ti ẹ má ẹni sọ̀rọ̀. Àwọn tó sọ pé Muyideen ẹranko rèé, wọ́n láwọn ti withdraw statement yẹn o, àbí bẹ́ẹ̀ kọ́ lẹ́kọ́
I will talk. I'm very sorry. I will try it.
Nítorí mo gbọ́ ìgbà tẹ kọ́kọ́ kọ́ lèmi tèmi kò tètè bọ́ sí speaker nígbà tẹ sọ statement yẹn.
Okay, I'm sorry. I will repeat that. I will try it.
God bless you, sir.
Any animal. I'm very sorry for that. But kí àwọn ọ̀gbọ́n ní beginning of all this thing, ó fi di pé Àgbàlá Gabriel ń nà án.
God bless you.
Ṣé tó bá jẹ́ wípé òun follow normal thing tí ó kúrò ńbẹ̀, ẹ wá sọ ó kì í sì sọ ẹ̀yìn encourage ẹ̀ pé ó ti sọ fún tẹ́lẹ̀ wípé òun ta tẹ́tẹ́, ó ti sọ fún tẹ́lẹ̀ wípé òun mu ọtí. Ṣé níbi tí wọ́n mú lọ yẹn, Ṣé wọ́n ń ta tẹ́tẹ́ ń bẹ̀? Ṣé níbi tí wọ́n mú lọ yẹn, ṣé wọ́n mú ọtí ń bẹ̀? Nítorí wọ́n pè fún Ọlọ́run kó dáríjì mí lọ, tèmi náà ní ọmọ tèmi, I'm not pikin. But there are some things tó jẹ́ pé èèyàn kún kọ́. Some people in this life, when they want to talk, in the Bible, the Bible starts from the Genesis to the Revelation. But if people want to manipulate a lot of things, they start from the middle. You will not start from the Genesis. Ohun tó fa kìíní ní Genesis. Tí kò bá ń ṣe wípé òun kú ẹ̀ ó lọ pa tẹ́tẹ́, kò lè sí anything, gbogbo nǹkan lọ smoothly. Tẹ́tẹ́ yìí ló kọ̀ sí gbogbo rubbish tí ó ṣẹlẹ̀. Ẹ̀yin ò wá bèèrè lọ́wọ́ PDP, what are you looking for again? Ohun tí àwọn èèyàn wà tó jẹ́ pé nǹkan tó rí yẹn, àwọn èèyàn ń wá tí wọ́n ò rí, ẹni tó ń ṣiṣẹ́ lójú méjèèjì kò ní. Ó dẹ̀ jẹ́ wípé ó da ó kọ́lé síbẹ̀ ní ṣèkìní ṣé láìpẹ́ yẹn láìpẹ́ òkè pẹ̀lú ìwàásù tó ń rí bẹ̀ yẹn, ojú ń yọ jáde. Wọ́n wá gba gbogbo priority yẹn lọ́wọ́ ẹ̀, wọ́n gbé fún ìyàwó ẹ̀. Why they will not die? Òun ló kọ́ sí gbogbo kìíní ìfọ̀mọ́wé yẹn ò ló lọ síbẹ̀ yẹn. Tó wò bá lọ lójú pàpàdà síbi pẹ́tẹ́ ló rẹ́ ta nínà. Ohun tí ó ṣe fún tó fi wọ́n is rubbish. Gbogbo èèyàn ló fojú rí nǹkan tí wọ́n ṣí ara ẹ̀. It's wrong, but ó pè náà ó ti ṣe bẹ́ẹ̀ kí nǹkan náà fi ṣe. Wọ́n máa ṣètò ẹ̀ náà ní báyẹn náà sọ ọ̀hún méjì ló jọ ní pọ̀. But ní ti Àgbàlá Gabriel, èso tí anything can happen tí ọ̀bá wà ahead. Tó o bá tí ì ṣèyàn rí, kò tí ì ṣèyàn rí ni. Kò ní right láti nà normal.
Ìgbà náà làwọn.
Tó bá jẹ́ pé ìlú òyìnbó náà ń wà, ohun tó ṣe yẹn, òun àti apologize bí òun ṣe ń pariwo ibi tí wọ́n ń gbọ́dọ̀ sọ pé ó láti ṣe kìíní kan láti ṣe gbogbo yẹn láti fẹ́ rẹ̀ lẹ́yìn. But ó mọ̀ pé nothing will happen and there are some people behind this too. Because àwọn kan wà, àwọn tó ń dáwọ́ fún yẹn kó tó di kó di pé ó di nínà, gbogbo ẹ̀ ni wọ́n máa ṣàlàyé fún wọn. Àwọn tó ń dáwọ́ fún àwọn tó wà ní tìkìlì gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní wọ́n mọ̀. Because if not so, àwọn tó ń dáwọ́ fún sí jẹ́ priority of all those things. Ó yẹ kí wọ́n ti padà bá, ó yẹ kí wọ́n ti jáde lórí social media kí wọ́n sọ fún ẹ̀gbọ́n ẹgbẹ́ ìgbà tí rubbish. But they know much of all those things. Nígbà tí máa complain fún wọn. But àwọn èèyàn ò ló gbogbo yẹn. Ẹ̀ṣẹ́ ò dédé iṣẹ́. Àgbàlá Gabriel tó ń mọ́ kò lè sọ wípé jẹ́ ìgbéraga kọ́ ló fi nà án. Tí temptation bá ti fẹ́ pọ̀ jù, kí ló tún fẹ́? Kí nìkan náà? Ìwọ tó dé pé ìwọ tó ń wọ aṣọ, ṣe bí ìlú ìbò náà wà yìí, kò sí orí kúbí, kò sí anything now, kò sí clean, but tó o bá wẹ̀ ní èdè, wàá mọ̀ pé wẹ̀. Ìwọ fún rẹ àti sùnmọ́lẹ̀ wàá mọ̀ pé wẹ̀. Lẹ́sẹ̀ ìgbé ìlú òyìnbó lè fà. Ìwọ tó wà ní Nàìjíríà tó jẹ́ pé bó ṣe wà yẹn ní ìdí ìdílé kan níjọ́ yẹn. Mi ò fẹ́ sọ̀rọ̀ torí ìyẹn ló máa tún sí ìlú sè. Tí Ọlọ́run bá ṣàánú fẹ́yàn, níbi tí wọ́n mú òun lọ tó wọ́n fún ìdí ìlọ yẹn, gbogbo nǹkan tí ó ń ṣe ní outside yẹn tó ó rí ń bẹ̀ ni. We monitor you and go to church to monitor you by talking to you all the time. Ó yóò ní space now, a little space oní ìlọ tó ń ta tẹ́tẹ́. Tó bá lè continue bẹ́ẹ̀, àwọn tó dáwó fún ẹ tí ẹ tí wọ́n dáwó fún Àgbàlá Gabriel, tí wọ́n bá rí anything náà, wọ́n máa sọ̀rọ̀ náà. Òun fún rẹ̀ gan, àwọn kan wà kì í ṣe àwọn tó ń dá 2,000, 5,000, àwọn kan wà tó jẹ́ pé àwọn gbogbo lọ dúró tì. Gbogbo àwọn yẹn tó máa mọ̀ ń pa kìíní. Ìgbẹ́ anybody come out tó blame Àgbàlá Gabriel, àwọn tó dáwó fún. Àwọn tó dá owó gidi tí wọ́n tí Àgbàlá Gabriel máa ń dá owó, ṣé kí wọ́n gbọ́ síta fún blame ẹ̀? Ṣé gbogbo èèyàn ló ń blame Àgbàlá Gabriel pé ó ṣe máa nà? But àwọn èèyàn gbogbo àwọn tí wọ́n dáwó fún tó jẹ́ priority kìíní tí wọ́n ti kìíní, wọ́n mọ̀ wípé lóòótọ́ ń ṣe mistake.
Bọ̀ bọ̀bọ̀ yìí wà láti ìbọn fún wọ́n ti ń ṣe àlàyé fún wọn ní kí ìfún rẹ̀ náà ti máa bá wọn sọ̀rọ̀, láti máa sọ, láti máa sọ fún gbogbo ìyẹn ò lè jáde. Àwọn tí wọ́n ń support ẹ̀, mi ò fẹ́ mu bàbá Gàdáfì o, àgbàlagbà ni o, wọ́n pa mí. Mi ò proud, kò ń ṣe pé kí á ó jù mí lọ́pọ̀, àgbàlagbà ni, I respect him. But bàbá Gàdáfì, I'm sorry, I say wípé ẹranko ni, yes. Ọ̀pọ̀ inú ẹ̀ wò ó from the beginning, kí ló fa kinní yìí tó wàhálà ń ṣẹlẹ̀ tẹ́tẹ́ yìí? Ẹ̀yin ò wá bẹ̀rẹ̀ lọ́wọ́ Gabriel ẹ̀yìn mú ìdí fún ẹ̀ pé kí ló wọ̀ ń wá ojú lọ tí wọ́n ta tẹ́tẹ́. Àwọn èèyàn sọ pé tẹ́tẹ́ sì ẹ̀yìn wọ́n ta tẹ́tẹ́ ń lo ìbò, wọ́n ta tẹ́tẹ́ ń lo ìbò. Ṣé owó tiẹ̀ ló ń fi ta tẹ́tẹ́? Ṣé ìlàgùn ẹ̀ ló fi ta tẹ́tẹ́? Ṣé ìlàgùn ẹ̀ ló fi ń ta tẹ́tẹ́? Wọ́n sọ pé tẹ́tẹ́ anybody lè ta tẹ́tẹ́, wọ́n ta tẹ́tẹ́ ń lo ìbò. Ìwọ́n máa ta tẹ́tẹ́ wá sí ìlàgùn ta tẹ́tẹ́ wá sọ fún àkọsílẹ̀. Òun ṣe owó olówó tí wọ́n ṣọ́ọ̀bù kan tó fi ṣàánú fún ẹ. Ọgbọ́n kúrò ní òṣì. Tẹ́tẹ́ ó lè ló ń ta tẹ́tẹ́ náà. Ojú kòkòrò ní náà. Tí ohun tí Ọlọ́run bá fún ọ bá fún ẹ, ó ní
Ẹ jẹ́ kí n sáré bèrè question kan lọ́wọ́ yín.
Ọgbẹ́ ẹ brọ́dà mi.
Ẹ ti gbọ́ pé Wàsíù Àyìndé ti ta tẹ́tẹ́ rí ṣá, pẹ̀lú bó ṣe lówó tó? Mo kàn fẹ́ kẹ́kọ̀ọ́ rẹ ti bẹ̀rẹ̀ pé kí olè kan ló ta tẹ́tẹ́ o, àwa yìí náà máa ta lótò lẹ́ẹ̀kọ̀ọ̀kan o.
Brọ́dà, àdé mi ò ní pàṣẹ lẹ́mi náà ń ta. Ẹ fi Ọlọ́run ṣẹ̀rí, mò ń tà. Kí tó kúrò Nàìjíríà kó ta tẹ́tẹ́. Ó kè kí ló mú ẹ ń ta tẹ́tẹ́? You want to make money.
That's
Ojú kòkòrò ní ó wà contented ò ní ta tẹ́tẹ́ náà. Òun sọ pé òun lè ló ń ta tẹ́tẹ́ because nígbà táwọn ń ta tẹ́tẹ́ tá nǹkan tá nǹkan everything, if you don't have money, tó bá ti jẹ́, you have to get up, ó máa wá lọ ní bí ọmọ ata nǹkan ni because ó bí kò wọ́n yìí ta tẹ́tẹ́ yẹn lọ́wọ́, ìfẹ́ gbowó ẹ̀ padà. Ibi tí yóò ti ń jalè nìyẹn, ó ń lò ló ń ta tẹ́tẹ́, má yẹ kẹ́ni bọ́dì, ojú kòkòrò ń jẹ́ kí yóò ta tẹ́tẹ́, ìfọ̀rọ̀ mọ́ kí ló wá ń bẹ̀. Ojú kòkòrò ń jẹ́ kí n kò sọ̀rọ̀ pé kì í ṣe èmi náà ń tà, bí ṣe wà yìí mò ń tà, mọ́ èmi mò ń tà. Wọ́n tí wọ́n mọ̀ wípé ojú kòkòrò lè ní. Because tó bá wà contented fúnra ẹ tó mọ̀ wípé ó wà ókè, kò sí nǹkan tó ń wá ń bẹ̀. Àwọn tó dẹ̀ ṣe kíní tẹ́tẹ́ yìí lẹ̀ náà, àwọn bọ̀ fẹ́ kó jẹ́.
Àwọn ọ̀fẹ́ kéèyàn jẹ́ o. Wọn tẹ̀
Tó ẹlòmíì máa ta tó kọ́ kú ni. Tẹ́tẹ́ ń sọ̀rọ̀ lórí burúkú.
Bẹ́ẹ̀ màá kọ́ ní bá.
Kò dẹ̀ sí kò sí bó ṣe máa ta tẹ́tẹ́ tó bá ti jẹ. Tó bá jẹ́ pé spirit yẹn lè wà fúnra stop ìjẹ yẹn tó náà ń ṣàánú fún ọ.
Àmín.
Ìpàkùn bẹ́tà tó bá ṣọ́ra, gbogbo owó yẹn náà ló máa kó padà síbẹ̀. So why tí yóò fi ló di tí yóò fi ní sí nǹkan tó lọ́wọ́ bá ṣe mọ́? Ohun tó fa gbogbo kinní yìí, mi ò ní sọ pé Àgbàlá Gabriel ṣe dára.
Ẹ̀hún náà mọ̀.
Ọtí òun bá ṣe ní normal thing bí màá yẹn ṣe plan life ẹ̀ fún, kò ní sí gbogbo eléyìí. Kí ló fẹ́ fi tẹ́tẹ́ ṣe? Ojú kòkòrò ní nà agbọ́ngbà tó wà lójú bí street tó sí nǹkan kan. Owó ọgbọ́n kan tí wọ́n ń sọ yìí pé mi ò gbọ́ nickname tí wọ́n máa ń fún bẹ́ẹ̀, bóyá ní mi ò ṣáà rántí níbi tí wọ́n ti wọ́n fún ní.
Ah, mo ti gbọ́ fún ní nickname kan.
Nickname tó
Ṣé dáadáa bí mo ṣáà rántí ṣàgbọ́ mi rántí wọ́n pọ̀ mo ẹ̀gbọ́n fún ní nickname bẹ́ẹ̀.
Nickname yẹn, tó bá sí nǹkan kan lọ́wọ́ ní nickname tó fún yẹn is normal. Èmi believe yẹn, bọ̀ kò ń ṣe pé ní tọ́lọ́run ṣe fún tọ́lọ́run gbà fún inú kó tó yọ kúrò nínú wàhálà ní màá lóun máa pa mọ̀ síbẹ̀. Position tí Muyideen wà yìí kó tó di gbogbo nǹkan dàrú is better a lot of people. But nǹkan tó nínú yẹn tá gbogbo ló dúró lé lórí.
Nínú ló ba gbogbo ẹ̀ jẹ́. Kọ́lọ́run ṣàánú wa.
Ó ti ní ìgbéraga àti gbọ́ what next?
Ẹ wò,
Ẹgbẹ́ díẹ̀ fún.
A máa bẹ̀rẹ̀ sí ní wo net yẹn sìn lágbára Ọlọ́run, àá rí gbogbo ẹ̀ náà die down.
Ẹni dáàbì tí wọ́n ń kó sí gbogbo nǹkan tó ń fà yóò ṣe nǹkan tó yẹ kó sí ọ̀padà kò lè tó ìmọ̀ nǹkan tí wọ́n máa ẹ̀ fẹ́ láti sọ yẹn pé ókè ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn.
Inú lé lórí ẹkùn yẹn tí ọkàn ẹ̀gbọ́n títẹ̀ everything, wọ́n kàn ń gba gbogbo kinní yẹn, wọ́n kàn ń lọ sí iwájú lọ sẹ́yìn. Ṣé torí pé wọ́n fẹ́ content tàbí they want to make you understand?
Bẹ́ẹ̀ ti ṣe dá sí sí, màá ṣọ́ ni pé á settle.
Ẹ tẹ́tù gbogbo ẹ̀ tí
Á settle sí ẹ̀. Olúkálùkù wà láàyè.
Wọ́n lọ sí rent ṣọ́ọ̀bù ẹ fi Àgbàlá Gabriel, ẹ fi fún ìdílé kó kàn máa lọ́sẹ̀, ó sì nà, ó sì nà nìyẹn. Gbogbo ayé ti rí pé wọ́n nà án. Gbogbo ayé ti rí pé ìkànnì Àgbàlá Gabriel accepted. Kí ló tún, kí ni nǹkan tó ń kí ló tún dé?
Olúkálùkù máa lọ́rùn rẹ̀.
Wọ́n most of people that they are talking orí pé wọ́n dá kọ́kọ́ fún àwọn tó ń dá owó gidi, wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀ gbogbo, wọ́n mọ̀ pé wọ́n ti ń wọ̀nù rẹ̀ kó tó dìbò ṣe bẹ́ẹ̀. Àwọn tó ń dá owó fún, ṣé wọ́n fẹ́ sọ pé ó ṣe ìmọ̀ yẹn tí gbogbo ara ẹ̀ tí wọ́n gbogbo àgbáyé rí yẹn? Àwọn tó ń dá owó kọ̀ọ̀kan, ṣé wọ́n fẹ́ sọ pé kò tí àgbà Gabriel ṣe yẹn dànù? Wọ́n ti wọ́n lè bọ́ síta láti wá sọ bẹ́ẹ̀ in defense ni pé wọ́n mọ nǹkan tó rízì tó fi mọ̀ ọ́, because wọ́n ti máa wọ́n rẹ̀ wọ́n ti sọ àwọn tó ń dáwọ́ fún tó ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tó ń ṣàdúrà fún yẹn, wọ́n á ti pè é, wọ́n á ti pè é, wọ́n á ti sọ fún pé àwọn ṣe báyìí, ó ṣe kinní kan, because àwọn ẹgbẹ́ ní the major kinní tí ó gbé Àgbàlá Gabriel dúró. Is anybody come out tó wá sọ wípé bàbá yìí, ẹ̀yìn nǹkan tó ṣe yẹn ò dáa nínú àwọn tó ń dáwọ́ fún pé iye báyìí mo kó fún nígbà tí mò ń ṣe kinní fún ẹni báyìí, iye báyìí mo fún? Is anybody tó bọ́ síta náà? Àwọn tó ń dá 1,000, àwọn tó dáwó rárá, àwọn lógun tó rí lọ́nà òun ṣe ṣó.
It is well, sir.
Gbogbo nǹkan báyìí ò ní ó ti lọ, ó ti lọ nìyẹn, kọ́ mú nǹkan míì. Mohbad ṣe ìròyìn lọ lọ́wọ́ fẹ́ ṣe yẹn. Ẹni àgbà adé bẹ́ẹ̀ jẹ́ ọkọ̀ tó ṣe lọ pẹ̀lú gbogbo ẹ̀ náà wọ́n ń sọ ọ̀tún wọn sọ pé òkè náà gbogbo pẹ̀lú ẹ̀ náà ó rí jù, ó ṣe kìíní kan, kò sẹ́ni bọ̀ tó lè fààyàn kan fún wálẹ̀ lọ́dọ̀ wọn bá fààyàn wálẹ̀.
Kò sí problem.
Nípa ọjà bọ́ mistake, Àgbàlá Gabriel is not a God.
Thank you so much, sir.
Ìṣọ náà.
Ẹ ṣeun gan ni.
Ó ti ṣe mistake, ó ti ṣe mistake nìyẹn, ó dẹ̀ ń wò ó tiẹ̀, ó dẹ̀ ń pọ̀ sí nǹkan tó ń ṣe lọ. Àwọn tó ti ṣoore fún kò tó ẹ máa ṣe bọ́ọ̀sì ẹ̀bọ́ síta, àwọn máa rò pé because kò ṣe àwọn náà. Ṣé pẹ̀lú ẹ̀ bá ní class lọ́sìn fi pé tó ṣẹ̀lú sùn nítorí pé ìyẹn ti kíni bí láti yé jẹ ọ̀wọ́n.
Kò sí problem.
Ẹ fẹ́rẹ́ lẹ́ni náà kó máa ṣe tó ṣe lọ. Gbogbo everybody
Ẹ ṣeun gan ni. Ẹ jẹ́ kí n gbé call ẹlòmíì pàápàá ká lè sì tètè mú fast.
Okay, ṣe God bless you.
God bless you, sir. Yeah, thank you. Hello, ma. Hello.
Hello, ẹ kú ètò. Hello, ẹ kú ètò.
Yes, ma. Ẹ máa Yes, ma.
Bàbá Kọ́lá tó pè, ẹ mọ̀ fún wa tó tónu, ẹ kú àfọ̀mọ́. Let me tell you something. There's no amount of kẹ̀kẹ́ àti ọṣẹ tẹ̀lé yọtí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí tẹ̀lé fífọ̀ mọ́. Bírú yín yóò bá dákẹ́ lórí ọ̀rọ̀ Muyideen, kò sí bẹ́ẹ̀ ṣe lè fọ Àgbàlá Gabriel tó lè mọ́. Let me tell you. Because èmi ò mọ ẹ tí gbogbo yín ní tó yẹ pé you cannot see where this matter start, you don't know where it's going. Ẹ kàn láti ẹ kàn complicate issue. From the beginning of this matter ni mo tún sọ fún yín wípé n tẹ́ ẹ ṣe yìí ò ń complicate issue. Mo sọ fún yín pé nǹkan the more tẹ́ ẹ jáde wá tẹ́ ẹ blame Muyideen, you are complicating the issue, because èwo ló nínú yín ló lè gbà ṣé Muyideen, ṣé wọ́n lọ mú wá ní ilé ìwéré ni àbó mú lẹ́gbẹ̀ẹ́ títí ibi tó sì kìtì tó ń sùn sí? Ẹni tó wà ní ẹnu iṣẹ́ tó ń ṣiṣẹ́, èyí sọ pé ẹni tó dáwọ́ kò ṣé Muyideen tọrọ owó lọ́wọ́ yín ni? Èwo nínú yín ni Muyideen tọrọ owó lọ́wọ́ yín? The first day tí Àgbàlá Gabriel gbé Muyideen jáde, Muyideen ló wà bẹ́ẹ̀. Ẹni pé Muyideen gbé ọjà ìbá ọjà tó wà lọ́wọ́ ìbá máa ju ₦2,000 lọ. Muyideen gbé ọjà wọnú Àgbàlá Gabriel ni. Ó lè ní pé nígbà tó ń gbowó tán, nígbà tó lọ, ó ní kó wá, ó lóun ò wá. Ó sọ fún pé òun ta tẹ́tẹ́, òun mọtí, òun mu sìgá. Èwo ló sọ ìṣọ́ ẹ̀yin lẹ fún Muyideen lówó tó fi ń ta tẹ́tẹ́ before Àgbàlá Gabriel tó rí? And he said that this is my second business, pípọ́n owó yẹn òun máa ń jẹ, òun dẹ̀ máa fi kún owó ọjà tó ń ta. Ẹ̀yin lẹ bọ́ Muyideen nígbà tí Muyideen kí Àgbàlá Gabriel tó rìn gbèrègbèrè ẹsẹ̀ lọ gbé níbi tó wà tó ti ń tajà. Lẹ bọ́ Muyideen ni? Ẹ̀yin lẹ bọ́ Muyideen? Àbí Muyideen tọrọ pé kọ́ Àgbàlá Gabriel wá kọ́lé fún un? Muyideen dúró nígbà tó gbé jáde tó wá gbowó.
Mọ́mí Olúṣọlá.
Ẹ̀la etí yín kẹ́kọ̀ọ́.
Mọ́mí Olúṣọlá.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù fún mi.
Muyideen lọ bá OPC, kò tó repeat ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ó lóun lọ bá OPC níjọ́ kẹta nígbà tó ń wá bẹ́ẹ̀ jọ́ pé òun tó wá bẹ́ẹ̀ jọ́ pé níjọ́ kejì jọ́ kẹta ìpè kí máa yí pé owó kó fóun percentage òun kò máa lọ. Kò dẹ̀ dá lóhùn. Ó wá lọ bá OPC, ọ̀gá OPC, wípé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ fóun, pé máa yí gbóhùn jáde wá tọrọ owó, kò dẹ̀ fóun níṣẹ́ àti tòun nǹkan kọ́ lóun lọ bá kọ́ lọ bá bá sọ̀rọ̀. Ìgbà tó làwọn yẹn láwọn lè rẹ̀ pọ̀ ló lọ mu ọtí níjọ́ yẹn. Ẹ gbọ́ pé ẹ rántí pé wọ́n náà lọ gbé nílé ọtí. Ó nígbà tí wọ́n dá olóhùn kò pé kí lòun fẹ́ ṣe, ó ti gbóhùn síta, ó ti gbóhùn síta, gbogbo ayé ti rí òun, ti tọrọ owó fún òun, ó gbowó fún òun, kò fún oníṣẹ́ àpò àsọmọ ògbóró. Ó kàn wí pé kó lọ bọ́ OPC OPC wàá bò ń bá sọ̀rọ̀ tó gbowó. Ó ní àwọn yẹ́dẹ̀ láwọn ò lè lọ bá. Olóde òkú kí ló fẹ́, olóde bọ̀ sí ní rs kìíní, olóde jókòó change tó wà lọ́wọ́ òun.
Òun ya bó ọtí jẹ́ tiẹ̀.
Àbí ṣé Àgbàlá Gabriel ló ń fún lówó tó fi lọ́mọ tí ń jọ yẹn ní owó ẹ̀ nìyà, owó tó wà lọ́wọ́ ẹ̀ nìyà ló lọ fi mọtí. Wọ́n wá pe Àgbàlá Gabriel, wọ́n wá gbé padà ságbàlá ìdè wine god ni ẹ̀ẹ́dẹ̀ mi gbé ẹ àwọn tó gbowó kan tó wọ́n ti bẹ̀rẹ̀ life wọn níbẹ̀ yẹn. Wọ́n ní habit ẹ̀. Muyideen is an adult. Tí ẹ̀ bá mọ̀ ẹ̀ mọ́ ni. Stop blaming Muyideen. Muyideen has not done anything báyàwó òun sùn. Kí ni Àgbàlá Gabriel sọ? Ṣó defend it? He doesn't defend it. He just kept quiet about it. Ẹyẹ come to Muyideen. I told you. Ó ṣe mistake. Wọ́n wà ẹ wá ń gbé Muyideen ẹ fi wọ́n ní tó sọ fún mi pé orí òun, wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ kí ló ṣó wà òkè. Wọ́n dẹ̀ sọ fún pé orí òun bá ṣé wò mí, mo lè kà yín ló sọ statement yẹn àbẹ́ ìpadà lọ wo fídíò. Bẹ́wàjì fún ní 1,000. Ẹ má torí pé bóyá torí pé fún mi ló something behind it. Go and listen to the video. Go and watch the video again. Ìrọ̀ níbẹ̀ yẹn ṣé àyẹ̀kọ́ ló ti ó pe ẹ̀ lójú àwọn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu Muyideen ìjọ yẹn. Ẹ wá jẹ́jẹ́jẹ́ ló ń tajà tó sunkún wá bá yín pé kẹ́ ẹ̀ help òun, tó ló ń jáde wá pé kẹ́ ẹ̀ help òun ni kí wọ́n yàn fẹ́ nà ni. Ṣé ẹ̀mejì ló nà ni sọ fún èyí sọ fún pé bẹ́ẹ̀ ló ti ra aṣọ ìyàwó, ló ti ra bàtà, ló ti rẹ ibi tó kó lọ.
Sọ pé òkè fún 300,000 tó ta tẹ́tẹ́, ẹ jẹ́ bẹ̀rù Ọlọ́run tó lẹ́yìn náà bímọ pàdé lẹ́yìn láyé. Ọ̀rọ̀ tí ò bá yẹ kàn jọ́ọ̀jì ẹjọ́ gbẹjọ júdì kalẹ̀ pé ẹ ní ẹ pàṣẹ fún bọ́ yìí ọkọ tó kọ ẹ̀ nà ṣé ẹ̀kan náà nà ní abẹ́ méjì ó lọ dẹ́sà for him to live. But ẹlòmíì ó máa ẹ̀ nílò ẹ̀rí láyé yín. Opportunity wo ni mo sọ fún ní kẹ́ dákẹ́, ẹ dákẹ́, ẹ dákẹ́, ẹ tó bá nínú parọ́. Mo ní wáyé ti gbó kí ni ó wà lára ìyàwó ẹ̀ tágbàlá Gabriel, commissioner of police, ọ̀rọ̀ pọ̀ mo rojọ́ fún Oríyọmí ó ojúde kalẹ̀ ẹ mọ nǹkan tó yẹ kẹ́ ẹ sọ nítorí pé ẹ dáwó fún ẹ tí òun lẹ kówó fún ẹ máa gbé tó lọ jà ní ẹ wá ní ká ẹ wá.
Please leave your message for.
Ẹ má bínú. Ṣáà rí pé wọ́n ti ń kọ̀ látàárọ̀. Hello.
Hello.
Ẹ máa rà o.
Hello, sir.
Hello. Tí bá ti ń ṣe show eléyìí nìkan máa kọ́ọ̀lù sí.
Mo láti máa ń gbẹnu sí.
Ìtẹ́ kọ́ọ̀lù sí yẹn náà mo fi òun ni mo lò fún TikTok.
Ẹ ṣé eléyìí ni ẹ lò àbí?
Eléyìí nìkan máa kọ́ọ̀lù sí tí bá ti wà ní online.
Ok, ẹ gbọ́ gbé ká tù. Ṣé ẹ̀wọ̀n ẹ̀yìn wà ní online?
Wàá ṣe wà online.
Ok, kò tẹ́ ẹ̀wọ̀n wọ́n yìí sọ̀rọ̀ àbí?
Ẹ máa sọ̀rọ̀ lọ nípa Àgbàlá Gabriel mọ́ Muyideen náà la ṣe sọ̀rọ̀.
Ẹ gbogbo ẹ mọ̀ kan ṣe rí báwo ló ṣe ń sọ, ẹ mọ̀ kan Muslim ni mi. Of course, mi ò ní problem pẹ̀lú ṣé ẹ Àgbàlá Gabriel, mo like ẹ̀, ṣọyẹ yín bọ̀wọ́ tó ọ̀rọ̀ kò ní kí wọ́n máa sọ̀rọ̀. Ó kọ̀ ẹ́ pé mi ò láti bí Madam Olúṣọlá bó ṣe ń gbé ọ̀rọ̀ yẹn. She is so passionate about it. We are talking about Àgbàlá Gabriel. You are sorry, we you are supporting Muyideen. Okay, did you ask Àgbàlá Gabriel the whole truth? What is behind this thing? Ẹgbẹ́ ẹnìkan, bàbá yìí sọ̀rọ̀ fún yín, alẹ́jọ́ àṣà tó dùn. Ṣé mi ò wo àwọn show yìí torí jẹ̀wọ̀ ibiṣẹ́ ìgbà so mo máa ń lọ back and forth ni. But ìgbà tí best scholar ń sọ̀rọ̀, mo gbọ́, mo dey appreciate bàbá yẹn. Don't support nobody in this case torí pé nǹkan tó pamọ́ ojú Ọlọ́run ló tó. So Madam Olúṣọlá believe yìí pé Àgbàlá Gabriel bá ìyàwó Muyideen sùn. If you ask me, I will say I don't know because I wasn't there. Mi ò lẹ́kọ̀ọ́ òun ló máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ wípé ó ṣojú wọn nítorí pé Muyideen ti sọ fún yín sí i, everything tó sọ fún yín òótọ́ ni. And why are you even saying pé ẹ ṣé kò ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni? Ṣé kí ọmọ atatẹ́tẹ́ ṣé oríire nìyẹn ní kó ló máa yẹ fèèyàn kan náà? Ṣé ní problem táwọn people yìí ní ni pé they are very very inexposed. Kí ni ẹ fẹ́ máa nu àgbàlagbà fún? Ọmọ ìkéré gbogbo yẹ kó máa nà débi àgbàlagbà. Ó jẹ́ tún náà nìyẹn. Ẹ mọ̀ pé ti sọ̀rọ̀ yìí pé ẹ kó ti apologize. Ṣé yẹ yín? Ọ̀rọ̀ yìí ò bá ti tán, kò bá ti gbogbo ẹjọ́ rẹ̀ yà mọ̀ pé yẹn ṣe no no. Bọ̀dé máa ń pẹ́ àìmọye ló ń ṣoore fún yàrá. Ṣé ẹ̀ ń sọ́ọ̀tì ní pé ìgbọ́dọ̀ pè yàn kó ṣoore fún ṣe mọ́ pé òun ti tẹ́lẹ̀ tẹ̀lé pé òun ti tẹ́lẹ̀? Ṣé ẹ wá ń fi pé ìbàjẹ́ tó ń ṣe yẹn nǹkan tó dáa ni? Somebody has to correct somebody now. Tìbí ọ̀nà ló máa yẹ pè yàn kókó gbégbá the right way ni mo ti sọ rí. Ó mọ problem ẹ̀ káàtì ẹ̀ ní pé kò sọ pé òun mu tí òun mu whatever, òun ta tẹ́tẹ́. Ó dẹ̀ ẹ gbọ́, ẹ sọ kankan tẹ́ pé ẹ sọ kankan bí àwọn casino ńláńlá yẹn níbí báyìí o, ó wà illegal o kí èèyàn máa ta tẹ́tẹ́ o. Mr. Gbẹ̀míkà, kò wà legal o, torí mo gbọ́dọ̀ pé kò wà legal. Ó wà kí èèyàn máa ta ní ìmọ̀ state mo mọ̀ pé mi ìfẹ́ dárúkọ state wa, state mi wà nílẹ̀ ń dárúkọ, kò wà legal.
Kí ni kàlùkàlù casino yẹn, tẹ́tẹ́ kọ́ ni? Tẹ́tẹ́ ni.
Ẹ àwọn ṣáà casinos yẹn, wọ́n máa ní license, kò dẹ̀ sí gbogbo wọn.
Illegal náà ni ẹ tó fi lọ play ẹ.
Kí lẹ́yìn?
Tẹ́tẹ́ ẹ tó bá lọ play casino sí, wọ́n máa arrest ẹ ni.
Ẹ mọ̀ nǹkan.
Ó wà legal jàre, sorry.
Wọ́n láti ní license, òun náà tó gbogbo wọn kọ́ lẹ́tọ̀ bá lọ sí Las Vegas ẹ̀ lọ́sọ̀kọ́ tó bá wù yìí, but àwọn alábẹ́lé, anyway, I don't want to waste time talking about that. Ó kàn mọ́ gbogbo kọ́ lọ́wọ́ àyè ẹ mọ̀ nǹkan kan tí ò da ò da, addiction ni.
Disease ni.
Ibi tó ti wà illegal ni pé bóyá èmi àti yín play sí, mo wá jẹ owó yín ẹ, ìyẹn ní illegal.
Ẹ wò, mi ò fẹ́ lọ síbẹ̀ yẹn, ẹ má jẹ́ kí n gbàgbé nǹkan tí mo fẹ́ sọ.
Ok, má sọ̀rọ̀ lọ.
Honourable, hello.
Ẹ̀dọ̀ à ń gbọ́ yín mà, ẹ má sọ̀rọ̀ lọ.
Ṣáà gbàdúrà káwọn ọmọ wa máa ta tẹ́tẹ́, kò ní ṣe tó dáa náà. Because o lè sọ pé nǹkan tó máa bá lọ, ó lè jẹ́ àyèbáyà àwọn celebrities nígbà tó ta ayẹyẹ tó yẹ pé wọ́n ti lose everything, wọ́n lose ilé wọn, wọ́n lose a lot of, wọ́n ti jẹ́ ẹnu àrílẹ̀, ṣé kò tó wá dáa nìyẹn? Problem tí Àgbàlá ní ni wípé kò wà exposed. Naija ṣe mọ̀ wípé they get away with everything. Ẹ get it? Kò wá exposed. Tó bá wà exposed ni ìgbà tó ti gbà yẹn, kókó sọ pé nǹkan lè fòtò àkọ́kọ́ lọ fún therapy náà. Ṣé ẹni sìn tẹ́ pé wọ́n máa wá bóyá máa ṣe, tẹ́ pé wọ́n máa cancel ẹ̀, tẹ́ pé nǹkan tó ń ṣe yẹn kò ní lè máa ṣe àkọ́ reduce ẹ̀ tó kò lè tètè lọ́ra àbọ̀rọ̀. Ṣé yẹn yín? Bó ṣe ní gbogbo àwọn mama Olúṣọlá yẹn, I just think they just choose something and she's sitting on that. Mo máa ń kọjá, mo máa ń pè kí ni she's sitting on that show. I don't care what anybody says. I'm saying my opinion. Bàbá mo jẹ́ mi ò rí anybody.
Ẹnì kọ́kọ́ ọ̀bẹ nìkan.
She sits on that topic as a content and she's bashing this man. Come on, it's not right. I don't care about either of them. But tí òun tí wọ́n máa sọ òun kò sí mi ò bí ọ̀kọ̀ọ̀kan wà nílé ayé yìí. Àfẹ́ tó yẹ bá ti dàrú nìkan ló máa sọ yí pé nǹkan tí Àgbàlá ṣe ó right. Ó ò nílò láti nà anybody. Bàbá tó dẹ̀ pé ẹranko làgbàlá ti àgùn tó ní ẹranko nínú ìdí yẹn.
Wọ́n ti apologize, wọ́n ti withdraw.
Mo sorry, mo sorry. Kí ló ní?
Mo náà ti apologize, wọ́n ti come back, wọ́n ti apologize, wọ́n ti withdraw.
Okay, because mi ò sọ wípé mi ò jókòó sórí kíní tí bá kọ̀ tẹ́tí bá kọ̀ já sí mi wá tó máa lọ. Mo gbọ́gbà tí Madam Olúṣọlá ń sọ̀rọ̀.
Bó ṣe ká wọn lára Mo ní bó ṣe ká àwọn daddy lára lẹ́ẹ̀kan ni wọ́n ṣe fi sọ̀rọ̀.
Kí lẹ rí? Ok, ṣáyé tó bá ti apologize tí ẹ pé bóyá mo lè lọ já síbẹ̀, ṣáà gbọ́dọ̀ correct mi kí kú òbí ẹ̀mí láti ọ̀ma jókòó sórí ọ̀rọ̀. Ṣé èyí tí mo ti understand torí mi ò gbọ́ tòbí ẹ mo kọ̀ gbọ́ bàtà wọn sọ̀rọ̀ mi ìgbọ́ àtọ̀ apologize. Mr.
Máa kọ́ nípa ẹ̀sìn.
You need to back up. You need to just relax. This is too much.
Ẹ understand nǹkan wọn lè dédé relax bẹ́ẹ̀ yẹn o. A máa wá bá ṣe máa settle ẹ̀ náà ni wọ́n tó máa fi
Ẹ bọ́ sí ọjọ́ àbọ̀ wọ́n lẹ̀, ok, ẹ jókòó sórí Muyideen. Ṣé yìí béèrè lọ́wọ́ ṣé Àgbàlá Gabriel, ṣé ẹ pé jókòó, ṣé ẹ béèrè bọ́dọ̀ ṣe jẹ́? The fact pé èèyàn sọ yìí pé wọ́n báyàwó òun sùn, kò dẹ̀ sọ, ó wò pé bí ọ̀rọ̀ wèrè ló sọ, mi ò mọ̀, mo kàn sọ ní àdáńdá àzùmí kò rí ní pé torí pé sọ tó bá ti bá ági òótọ́ ló ṣe. Ṣé Muyideen ní sí, ṣé kò ní roko sọ́ọ̀dù ẹ̀ nígbà tó ṣàlàyé ọ̀rọ̀ fún yín? Ẹjọ́ láti àìsàn bí wò dà.
Àdúrà tá a kan bá gbà máa ní pé kí Ọlọ́run fún wa ṣe ẹ tá a bá ti ṣe ṣó ètò bóyá ọ̀nà àbọ̀túnla.
Máa gbàdúrà yín bẹ́ẹ̀ iṣẹ́ ní ẹgbẹ́ mi ò Mr. Mrs. Olúṣọlá, wọ́n lè jẹ́ colleague yín lórí cyber ní oníkà bá sòótọ́ ọ̀rọ̀, ní oníkà bá sòótọ́ ọ̀rọ̀. Àwọn nǹkan tó sọ yẹn kò wà, ó wà nǹkan fọ̀, kò sẹ́ni tó blame ohun ẹgbà bàbá yẹn, ohun pásọ̀ yẹn pé kò tó ṣe ò dáa, and he supposed to have apologized long time ago. Òun ló ń jẹ́ kó máa drag òun, mo get the point yẹn, but I don't want you to see Muyideen as, oh, he didn't do anything wrong, he was being abused and he had to be fine. If you are being abused in the place, of course you have to leave, but you need to live with dignity, you need to live with gratitude, but because bó ti lè wù kó rí, bó ti lè wù kó rí sẹ́ẹ̀, oore ló yìí ṣe fún. Àìmọye èèyàn tó ń sùn káàkiri títí tó ò rí ẹni tí wọ́n ò rí ẹni tí ó máa ṣàánú wọn, àánú lórí gbà. And if you come, if tí àbá dẹ̀ rí àánú gbàǹgbà mi, àwọn nǹkan mi máa ń tẹ̀lé tó yẹ kó máa jẹ́ ẹ̀gbin. Ṣẹlẹ̀ sá gbogbo ọ̀lẹ́ rọ́ọ̀sì rọ́ọ̀sì bá dẹ̀ ní pé ẹ̀gbin tó yẹ pé àgbẹ̀dẹ̀ bí Madam Olúṣọlá ṣe sọ lóòótọ́, àmọ́ ìgbà tó nà because a sì ń bẹ̀. Àbí ó lè jẹ́ pé kò ṣe first time nìyẹn, but kí wọ́n máa fi ìpè ẹ ó fìyà jẹ tó ń ránṣẹ́ ni tó bá mo ti kọ́. I mean, are you enabling him? I don't get that. A lè máa enabling nǹkan tí ò dára torí àwọn tó ń bọ̀. Ó lè fi ipò tó bọ̀ bọ́ bá mutí, tó bá ń ṣe nǹkan tó ń ṣe ẹ́, kò ní jáwọ́, ó dẹ̀ máa mú gbowó tó. Ṣé àwọn táwa nílùú òyìnbó mísà wọ́n mi sọ wípé mi ò ní update, mo kàn shoot that man off ní ọmọdé mi pé ẹ má pa mí nìyẹn.
Àbí o.
Ẹgbẹ́ kan tí mi sọ, ṣé àwọn táwa wà nílùú òyìnbó táwa ń send owó, ṣé àyà wèrè ni àbá ìgbọ̀nà fẹ́ fowó ṣe? Èèyàn àwọn èèyàn lọ́sẹ̀ tó fi kọ́lé tó ṣe gbẹ̀ náà kó wà lọ́ máa fi ta tẹ́tẹ́, kó máa fi mutí. Ẹ tún wá ṣe tó ẹ tún wá gbé tó wá kí ló ń tọrọ owó funfun? Ṣó wà lórí ààrẹ ni? Ṣé ó ní terminal disease ni? Ṣé mo lẹ́sẹ̀ ó lọ́wọ́, ẹnu ẹ̀ dẹ̀ mọ́ lè sọ̀rọ̀ tó lè lọ ṣiṣẹ́? Ìbá kọ́ ló máa fún kó lọ fi ṣiṣẹ́ náà. Ó wá sọ bẹ́ẹ̀ ní fọ́nẹ̀tì àti mẹ́tọ́ òun ṣe bọ́tà kó máa kó gbà tó kọ̀ gbà tó kọ́kọ́ mu lójú títì. Kò ṣe bọ́ síta kó béèrè owó yẹn fúnra rẹ̀. Ọba gbà ní náà, ibi tí ọba yẹn jèrè ọtí ìjọ dẹ̀ ti bá gbà nìyẹn. Ó yẹ kò yẹ kó wà pẹ́ ẹ̀ entitlement. He is so entitled and that's not and àwọn ẹ̀jẹ̀ ẹ̀yẹ ní ìpìlẹ̀ náà ni ipe ẹ ìbò bá gbà ní ìbò ọlá bàbá ọlá yẹn náà wò lọ́ ṣe dáwó yẹn fún.
Mi sọ pé máa yẹn, mi sọ pé perfect o, mi sọ pé kò ní jẹ nínú ẹ o. Mi mo lè tẹnu wọn, kò yẹ kó nà. But when there's a lot of blame tó lè carry round everybody. Àti ẹ̀yin jẹ́ pé ẹ fi ṣe contact lọ tẹ́ ẹ̀ sọ ọgbà tẹ́ ẹ̀ ní kọ́ máa dá kí ló ń dáwọ́ fún mi ò. Can you tell me one reason why they should be donating for this guy? Ẹ jọ ẹ bẹ́ẹ̀ mi ò dẹ̀ sọ́dún, mi ò tó mi ò wo gbogbo show. Ṣé the reason why tó fi ń dáwọ́ fún mi, you understand?
Kó má lọ jẹ́ pé òun náà mo ní kó má lọ jẹ́ pé òun náà fẹ́ di Dọ̀kásì nìyẹn.
Come on, ẹ jẹ́ ká sọ̀rọ̀ sí sọ̀rọ̀ lọ.
Tó ṣẹlẹ̀.
Ẹ̀bẹ̀ lọ́wọ́ the other party, ẹ kò party ẹ kọ́ sọ gbogbo nǹkan fún ẹ lè máa wípé ẹ sọ nìyẹn, ẹ lè máa báṣì bọ̀bọ̀ yìí lójoojúmọ́ ní gbogbo gbà. It's wrong. You don't need to do that. Ẹ jẹ́ kó parí ẹ̀ fún ọ, kó ká kó dẹ̀ move on. Ó ti tán. They can speak in French now.
The next step náà dẹ̀ ni bí àwọn àwọn ti ṣe sọ.
Kí ló dé? Ẹ̀dẹ̀ wá blame, ẹ̀ ń blame bọ̀bọ̀ yìí, ẹ̀ blame, ẹ̀ ń blame pásọ̀ yẹn, ẹ̀ tẹ̀ blame bọ̀bọ̀ yìí rárá rárá. Bọ̀bọ̀ tó ẹ̀yàn tó
Àwọn ọmọ náà blame bọ̀bọ̀ yẹn náà o.
Tọ́sí ṣọ́ọ̀bù fún, tọ́sí business fún, tọ́sí ilé fún, ọ̀tọ́ tó bá kọ́ tọ́sí gbẹ̀ fún.
Ọ̀nà méjì ni o.
Kí ni àǹfààní pé kò ní bú ẹ̀ fún ara lọ́jọ́ wájú ẹ̀ máa gbowó? Torí pé lójú ní Àgbàlá Gabriel ni ò dá. Kí lẹ́yìn rò pé kò ní ṣe fún ẹ̀yin gbọ̀ngàn fún ara yín tẹ dúró tẹ bá gbọ́ ẹ̀ rí náà ò mọ́rí náà? Kí lẹ́yìn bá gbowó fún? Ó ti wà ókè náà. Mo pé ẹwà yẹn, mo mọ̀ báyìí níbi 200,000 kó lọ fi dá òkú kó bó ṣe rí náà. Láti wá fún Àgbàlá Gabriel oníṣẹ́. Àgbàlá Gabriel níṣẹ́ àṣàṣà inú ẹni kí níṣẹ́. Èmi á sọ pé real estate tó ló bá wòyàn kọ́lé láti Amẹ́ríkà. Wọ́n ní ọ̀kan ní state yìí tó yẹ pé òun ló máa ṣe ilé ẹ̀ lẹ́yìn yìí sí. Ó bá wòyàn kọ́lé, ó dẹ̀ mọ́ percentage tiẹ̀. Ọ̀nà tó ń yàn nìyẹn. Gbogbo wa ò lè ṣe kankan náà. Ó kàn fi ṣọ́ọ̀tì yẹn ní pọ́kì front ni. Wọ́n lọ́mọ náà nǹkan tó a máa ṣe. Wọ́n náà lè máa ta properties. Ó bá wòyàn kọ́lé, real estate agent ló lè má ní license. Ẹgbẹ́ ọ̀kan tí mi sọ, mi ò ní kò tó fẹ́, mi ò ní gbé nǹkan mi fún àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, but àwọn tó bá tọ̀sí wọn tó ní pé wọ́n jẹ́ èèyàn Ọlọ́run kọ́ máa ṣe. Àmì ẹni ẹ jẹ́ ká stop kí ni yìí nìyẹn. Àwọn mẹ́ta bàbá bàbá mi ò gbọ́ nǹkan táwọn èèyàn sọ, but kí ló pe bàbá yẹn? And he's always on point. Wọn náà wọ́n perfect, kò sẹ́ tó perfect àfọlọ́run. Press caller wọ́n ti sọ àwọn méjèèjì wọ́n ní ẹ̀bí tọ́rù sórí kọ́ bá wọn gbé sọ̀kalẹ̀, kọ́ lè parí ẹ̀kọ́ wọn. Ìjọ́sìn nìkan máa lọ máa kíra wọn lé. Ẹ má jókòó sórí ọlọ́run kí wọ́n máa bá ṣèyàn kan, kí wọ́n máa fi yàn kan sọ pé yàn kan is wrong.
Gbogbo ẹ̀ tí wá di oníwòrò sí wòrò
Ó ti bá ó wọ
lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel àti Muyideen. Èmi ò kúkú follow ẹ̀, mi ò follow ẹ̀. So anyway, nítorí pé ó tiẹ̀ tí wá di pé káwọn èèyàn fẹ́ máa wojú ara wọn, èmi ìbá gbà yín ní mọ̀ràn.
Ìpè ká ṣe
Nítorí pé topic mẹ́ta lẹ́kọ̀ọ́ ẹ̀yọ́ kan lẹ jókòó lórí.
Bẹ́ẹ̀ni. Wọ́n tẹ̀ jẹ́ ká.
Bẹ́ẹ̀ bá pọ̀ tiẹ̀ off, èmi ò bá gbà yín mọ̀ràn pé kẹ́ cut off kúrò lórí Àgbàlá
Àgbàlá Gabriel ká.
Ẹni ṣe àwọn tó kù náà ní ṣókóló ṣókóló.
Ní jókòló jókòló jàre.
Ó máa di kí náà ti ń pè ní ó tán tí mo ní kí n pè wọlé fún nìyẹn.
Ẹ jẹ́ gan ni jàre.
Ẹ take care.
Ó dẹ̀ dàbí pé táwọn méjì tó kù yẹn gan àwọn fẹ́ suspend ẹ̀ ni. Nítorí kò sí náà níta bá tún ṣe lọ. Àtúndẹ̀ tó máa pè padà pé Àgbàlá Gabriel tẹ̀sán yẹn sẹ́ bọ́ọ̀bì gan pàápàá gan àgọ́ ti pè bó ti pè wọ́n padà, wọn kàn gbé ni. Kí n gbọ́n tó máa sọ pa Àgbàlá Gabriel wá o. Ẹ jẹ́ kí mo bẹ́ẹ̀ máa rí mọ́mì pé o. Lórí mọ̀ wípé àwọn náà fẹ́ sọ̀rọ̀ kankan pa Àgbàlá Gabriel tẹ̀bí wọn ti bí sí ni. Ohun tí bàtí mọ̀ pé àjọpù sí ti wù mí kàkọ́ṣe yẹn náà ní ṣókí. Àdé jọ́pù sí ti ìkékẹ́ wọn ìgbẹ́ ìdájí ògbólógbò fẹ́ ẹ máa ra máa a ṣì wà lórí láìní o.
Ọmọ mi rẹ ló pè mí.
Bẹ́ẹ̀ ni, mo rí pé kọ́ọ̀lù gbà tí mo ṣe ṣóò mi.
Ẹ topic wo lẹ ń ṣe báyìí?
Àgbàlá Gabriel la ṣì wà lẹ́nu ẹ̀ pẹ̀lú Muyideen.
Ah, pẹ̀lú Muyideen, kí ló tún ṣe wọ́n?
Ẹ̀mí mà kàn sọ pa ohun tí ó yẹ kí Àgbàlá Gabriel ṣe tí ò ṣe. Ipò yẹ kí kó ti apologize openly pé nísìnyí bọ́n ṣe wá ń drag ẹ̀ lọ́tún, drag ẹ̀ lọ́sì. Kò tí apologize bí mo ṣe gbọ́, kò tí apologize o.
Ẹ wò ó, ẹ wò ó, lẹ́yìn tí ṣé lẹ́yìn kíní Àgbàlá lẹ́yìn ṣe ni àbí nǹkan míì?
Lẹ́ẹ̀ náà tàgbàlá mo ṣe ṣe lẹ́yìn tí tẹ bá ti kọ́ọ̀lù tó sì àbọ̀ sí ti nǹkan míì.
Ok, ṣé ká sọ̀rọ̀ lórí ìyẹn ká tó wá bọ́ sí ti bòmíì?
Ok, àbí tí bá ti bẹ Ok, ẹ lè sọ̀rọ̀ lórí ẹ̀.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí eléyìí náà. Hello.
Hello.
Ṣé mo ní ká sọ̀rọ̀ lórí ẹ̀? Ṣé rí
Ohun tí ọmọdé máa gbé ládàá wò, nǹkan àgbàlagbà bá rí ládàá lọmọdé máa fi wò ó tí ò dẹ̀ ní rí nǹkan kan. A ti sọ fún Àgbàlá Gabriel, ṣe rí tí èèyàn bá ti ní ẹ̀mí ìgbéraga lọ́kàn, ẹ̀mí ìgbéraga kì í tìyàn débì kankan o. Bó ṣe máa ń rí nìyí. Ẹni tó lórúkọ làgbàlá. Muyideen ò lórúkọ. Ibi tó ti mú Muyideen wá kò ní báwo lòun ṣe fẹ́, òun ò ṣe ní padà síbẹ̀. Ìwọ ló lórúkọ o, ìwọ ni gbogbo èèyàn mọ̀ nílùú, ní gbogbo Nàìjíríà, ìrẹ́ ló mọ̀ nílùú òyìnbó.
Bí o.
Kò sẹ́ni kankan tó mọ Muyideen.
Kò sí o.
Ó ṣe máa lajúlẹ̀ tí Muyideen tí ò ní fọ̀n, tí ò ní èkóná, ṣe máa ba ayé wọn gangan jẹ́. Ṣẹ́rí, mo dẹ̀ tún máa sọ, Ìyálájé kò help situation Muyideen Àgbàlá Gabriel. Tí ọmọ ọ̀yàn bá wà níta tó bá lórúkọ, ó ò ní gbàdúrà kí àwọn èèyàn fi ẹnu ba ayé ọmọ yẹn jẹ́. Kò yẹ kí Ìyálájé tó bá nífẹ̀ẹ́ Àgbàlá gangan, kò ń ṣòun ló yẹ kó máa ohun tí nǹkan tẹ bá tètè dákẹ́ sí làwọn ayé máa ń mẹ́nu kúrò ńbẹ̀. Ọ̀rọ̀ Muyideen láti bíi 3 months, 3 months, ó yẹ kó ti kúrò lórí ẹ. Ó yẹ kí Ìyálájé ti move on lórí ọ̀rọ̀ Muyideen. Bọ̀dí ká máa wá ẹ̀ ajẹ̀bí mámọ̀, ó máa ń kógun jà lólu. Ẹ̀bí wọn tí wọ́n jẹ tí wọn ò mọ̀, òun lógun tí wọ́n ń kó ga ja orí Facebook káàkiri. Olókùnrin tó ní kó ṣe tó tó lóun ò ṣe tó, kì í ṣe tó tò tó ló máa ṣe ni. Àbí ẹ̀ ń gbọ́ mi?
À ń gbọ́ yín mà.
Àkọ́kọ́ bẹ̀, mo kí gbogbo ilé o. Ẹ má bínú pé mi ti ẹ̀ kí ẹ̀yin èèyàn mi. Ẹ má bínú torí Ọlọ́run, ẹ má bínú, ẹ jọ̀ọ́, mo fàkókò yìí bẹ̀, ẹ má bínú o. Mo kí gbogbo àwọn last king o, mo kí gbogbo àwọn bàbá ọgbọ́n, gbogbo àwọn àbúrò mi dédé.
Mo gbọ́ yín mà.
Monica Mori, mo kí ẹ, my dear, God bless you. Mo kí gbogbo ilé o. It is well.
Amen.
Àbí kò yé bẹ́ẹ̀ yẹn? Ọ̀rọ̀ Àgbàlá, bó ṣe máa jáwọ́ nínú ọ̀rọ̀ yẹn ló yẹ kí Ìyálájé ti máa ṣe láti bí ọjọ́ bíi mélòó kan, láti bí oṣù kan sẹ́yìn. Ẹ wá ń fi ọ̀rọ̀ Muyideen, ẹ wá fi ń gbága pẹ̀lú Àgbàlá Gabriel. Ṣó jọra wọn ṣá?
Kò jọra o.
Àgbàlá bó síta, ó lóun lù dáadáa. Ọ̀rọ̀ yẹn ní tèkì wà ń bẹ̀ náà. Ohun tó dẹ̀ yẹ kó ṣe ní pé ẹjọ́ àmúyì, má bínú o, inú ló bí mi ìgbà tó jẹ́ pé mi ì lérò pé o fẹ́ lọ máa ta tẹ́tẹ́ ló jẹ́ kí n ṣe báyìí, má bínú bàbá mi, ó ti tán síbẹ̀. Ọ̀rọ̀ má bínú ẹyọ kan sórí ló sì ń kó bá Gbàlá títí dìsìn. Bẹ́ẹ̀ fọpọlá ọlọ́pàá mú Múyì, ìyẹn ò ní kó má débi tó máa dé. Bẹ́ẹ̀ fọlọ́pàá mú, ìyẹn ò ní kó má débi tó máa dé. Tèmi ni wípé gbogbo nǹkan tá a bá ń ṣe láyé yẹn, jẹ́ ká máa gbé agbára jù ú lẹ̀. Agbára kì í báyàn kalẹ̀. Àwọn kan ni wọ́n ń pariwo foundation wọn láyé ìgbà kan. Tó bá yá náà tí Àgbàlá Gabriel náà jókòó, á jókòó, agbára òun báyàn kalẹ̀. Àmọ́ kó tó wá jókòó, ẹ má jẹ́ ẹni tó bá jẹ́ pásítọ̀, ẹ jẹ́ ká rí àríkọ́ṣe ìwà sùúrù. Àgbàlá ò ní sùúrù, Àgbàlá Gabriel ò ní sùúrù. Ẹ̀jẹ̀ ọmọdé sì wà nínú ẹ̀ tó máa fi ń behave nígbà míì. Ẹ̀jẹ̀ ọmọdé wà lára ẹ̀. Wẹ́ kí n má fi àkókò yín ṣòfò torí àwọn nǹkan míì tẹ́ tún fẹ́ sọ, ká ba lè dá sí ìyẹn náà. Òun ni wípé kágbàlá Gabriel kò lọ nítorí èmi kọ́ tí Múyì ti lọ. Ẹ má jẹ́ ká fi ìgbéraga kún ọ̀rọ̀ ara wa. Ẹ jẹ́ ká máa ṣe nǹkan yí pé ah, Ọlọ́run ló ní gbogbo nǹkan, Ọlọ́run ló ní agbára. Ẹ jẹ́ ká máa gbé agbára lẹ̀. Ìgbéraga máa ń ba nǹkan jẹ́ ni. Nǹkan àlè láyé tí máa ṣe òjò yẹn lọ o. Èmi ìta ẹ bá fẹ́ sọ àdá sí iṣẹ́ ti gbọ́.
Kò sí problem.
Ẹ ti sọ ẹ̀. O ṣé bàbá mi o, o ṣé.
Gẹ́gẹ́ bí mọ́mí ṣe sọ, ìgbéraga máa ń ba nǹkan jẹ́ ni. Tẹ́ bá wo n tó pa Dorcas náà lọ́jọ́ tòní, ìgbéraga ni.
Ìgbéraga wípé màmá kan ti ń fún lówó, ó ti lówó lọ́wọ́, wọ́n ti ń bóyá Lexus tó rà ní o. Tẹ́ bá wá gbọ́ ìyá wọn lókè lọ́hùn, the only thing tí ìyá wọn máa fi sọ tó máa fi àfẹ́ máa fi attack àwa jù ní pé à ń jealous ìgbẹ́ ìdájí. Ó ní kinní kan àwọn ò ní, ó ní nǹkan kan àwọn ò ní, achievement ẹ̀ ló ń jẹ́ ká máa jealous ẹ̀. But ìyá wọn lókè lọ́hùn, ìyẹn Esabod, àwọn ọ̀bẹ̀rẹ̀ àti porúkọ anybody o, àtàbákọ̀wé pé kákan jẹ́ kó lọ ní ìyẹn Esabod. Esabod pẹ̀lú ẹni tó fún Dorcas ní ìwà tó ń wù, ìwà ìgbéraga, in the sense that ìgbà tí Dorcas ti fẹ́ rí pé ó dàbí pé ìyá yìí òun ò tí mú rẹ̀ sí abẹ́ dáadáa, ó bá ní, "Màmá, bọ́ síbí, gba freedom fighter kó má jà fún mi lọ." Ah, star wà ń bẹ̀, kíní kan wà ń bẹ̀, ìyẹn nìyá gbé sórí títí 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 tí ìgbà tí Dorcas rí pé ó dàbí pé òun tí mo rí ìyá ìsábẹ́, kí ló ṣe? Kò sẹ́ni tó lè bá Dorcas sọ̀rọ̀ kó dá lóhùn. Ìwọ tó bá máa pe Dorcas ní time yẹn, o gbọ́dọ̀ ti lówó lọ́wọ́ gidi ni, o gbọ́dọ̀ jẹ́ bí títí ẹbọ, o gbọ́dọ̀ ti jẹ́ bí àjẹ́rìíwáyà. Even gan, ìgbà tí òun àti Kwame ń jà, èèyàn bíi mẹ́ta ló fún mi ní nọ́mbà ẹ̀. Ẹ bá wọn parí ẹ̀, ẹ bá wọn parí ẹ̀. A lè gbìyànjú, a bá call ọmọ yìí títí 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 ká tẹ̀lé. Báwo ni ẹni sùúrù pẹ̀lú Kwame nígbà yẹn o? Ajá ni ẹran ni kò gbé. Àfipárá náà bá tún yí sórí Mopélọ́lá pé mo pé ọwọ́ kan tí mo pe Mopélọ́lá ló dá mi lóhùn. Kò sí bí ẹlẹ́dàá wà bí ó dẹ̀ lè máa wò kó má lè comment. Ọwọ́ kan tí mo rí nọ́mbà ẹ̀ pẹ́pẹ́pẹ́ ẹ̀ ló ẹ pàgbé mi ká lò ó dẹ̀ sọ gbogbo ohun tó ṣẹlẹ̀. Ah, ok, ẹ gẹ́gẹ́ bí ẹ̀yin àgbàlagbà, wọ́n ní agbọ́jọ́ ẹnìkan dá àgbẹ̀ òṣìkà ni. Ǹjẹ́ ká dẹ̀ pé ọmọ onígbéraga rádaràda olòṣì yìí tó lóhùn ìgbẹ́dàjí yìí la bá pè é pè é pè é pè é ńgbà pè títí